Ah, glory be to Almighty Father in heaven. Ah, ènìyàn bóni lára jáṣọ lọ, ènìyàn láṣọ yìí mi tí mo fi ń búra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi o, all over the world. Ah, mo dúpẹ́ o. Àwọn ọmọ mi, wọ́n fẹ́ rí mi, wọ́n ṣàfẹ́, everybody fẹ́ rí mi. Àárín ọjọ́ tí mo lọ sinmi, òun ni wọ́n rò wọ́n pé wọ́n rí mi. Mo ti àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti mi lọ́bi kan, wọ́n jí mi gbé lọ́bi kankan o. Ah, wọ́n jí mi gbé o, wọ́n gbé mi o, mi ò dẹ̀ gbéra mi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. And I have to thank the whole world, you my fans all throughout the whole world. Since about a couple of 7, 6 something hours ago up to now, the whole world.